Ẹ pẹ̀lẹ́, ẹ máa rọra o. Ẹ pẹ̀lẹ́. Ẹ wá jókòó ẹ. Ẹ jókòó bẹ́ẹ̀, ẹ jókòó bẹ́ẹ̀. Ẹ ká skirt yín sílẹ̀. Skirt yín ẹ ní dá nǹkan bọ́ sí. Ṣé bọ́ ṣe bí yín lélẹ̀?
Rárá sà.
Àǹtí, ẹ wá jókòó ẹ. Kí ló ṣe ọmọ ẹ lójú?
Mo ṣe bí lélẹ̀ láti gbà kékeré wa.
Ẹ súnmọ́ wọn díẹ̀. Ee, Olúwa, hallelujah.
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 Ìgbà ń bẹ fún iṣẹ́ gbogbo. Ìgbà ò kì í pẹ́, ìgbà máa ń lọ. Gbogbo àyín, gbogbo àwa tá à ń lo ìgbà lọ́wọ́, olówó tó ń lo ìgbà lọ́wọ́, owó kì í pẹ́. Ọlọ́lá tó ń lo ìgbà lọ́wọ́, ọlá kì í pẹ́. Alágbára tó ń lo ìgbà lọ́wọ́, agbára kì í pẹ́. Ipò kì í pẹ́. Ààyè kan kì í pẹ́. Èèyàn máa wà ń bẹ̀ nígbà kan, tó bá dìgbà kan, èèyàn ní ṣe kí ni, èèyàn ní sí mẹ́mọ́. In fact, èèyàn gan kì í pẹ́. Bẹ́tẹ̀ bá wà nú ayé, níwọ̀nba ìgbà téèyàn bá ń lò lọ́wọ́, kéèyàn máa fi ìgbà èèyàn níwọ̀nba irú àwọn èèyàn wọn báyìí, kéèyàn máa fi àwọn ìgbà yẹn parú àwọn èèyàn báyìí lẹ́rìn. Ẹ wo orú mọ̀mọ́ yìí, ọmọ yẹn kéré lọmọ yẹn, ọmọdún mélòó ni?
Ọmọ ọdún 7.
Ẹ?
7.
7 years. Irọ́ ni?
Oṣù 6.
Oṣù 6.
Bẹ́ẹ̀ni.
Gbàdá wọn lọmọ ọdún 7.
Oṣù 6 ni, oṣù 6 ni, oṣù 6 ni.
Kí wọ́n Oṣù 6 àbòṣù 7?
Oṣù 6 ni. Oṣù 6, oṣù 6.
Níbo lẹ tí wọ́n ọdún 7 tẹ́lẹ̀? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọkàn mi ò papọ̀ ní kọ́lọ́ ṣàánú mi.
Ilẹ̀ lọ́kàn yóò ṣe.
Ọkàn mi ò papọ̀ ní. Kọ́lọ́ ṣàánú mi ni, lórí rẹ̀ ní ọkàn mi ò papọ̀.
Wá ìtọ́kàn yóò papọ̀?
Lórí tiẹ̀ náà ni. Lórí tiẹ̀ náà ni.
Sorry.
Ilé tẹ́ mọ́ ronú. Ronú ni mò ń rò ojoojúmọ́. Ronú mo rò, kí wọ́n gbà mí ni. Kí wọ́n gbà mí ni. Kí wọ́n gbà mí ni wọ́n fi mo ti kókó náà. Kí wọ́n ṣàánú mi ni. Wọ́n ṣàánú mi ni. Wọ́n ṣàánú mi ni.
Ẹ gbọ́ wọn, ẹ jókòó dáadáa. So now, ṣé bẹ́ẹ̀ ṣe bí lélẹ̀?
Bẹ́ẹ̀ ni o. Bí mo ṣe bí Bí mo ṣe bí nìyí o.
Bá gbójú ẹ̀.
Bí mo ṣe bí nìyí, ẹ gbà mí o. Bí mo ṣe bí nìyí o. Aró òní nírí ẹni mọ̀ nira o.
Bẹ́ẹ̀ ṣe bí ni.
Bẹ́ẹ̀ ni o. Bí mo ṣe bí nìyí o. Bí mo ṣe bí nìyí o. Ẹ gbà mí, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ tún wá wo tí wọ́n tún wá jọmọ kékeré.
Ẹ lè rí fòró o.
Ẹ máa ẹ já imagine, mo ń bọ̀ mà, mo ń bọ̀ mà. Ẹ jẹ́ ká imagine irú ìrora tí ọmọ yìí máa máa jẹ, irú pain tọmọ yìí máa go through. Mo ń sọ lẹ́ẹ̀kan, mo ní ìgbà ò kì í pẹ́ nínú ayé, but níwọ̀n ìgbà tèmi àti yín ó lò lórí òkè erùpẹ̀, níwọ̀nba ọdún, níwọ̀nba 70, 80, 90 years, 60 years, 50 years, ẹ lò iye ọdún tó bá wu Ọlọ́run kó fóni kálukú ni. Àwa kọ́ la nira wa o, Ọlọ́run ló ní wa o. Adìrẹ Ọlọ́run ni wa. Anytime tó bá wù ú ló lè mú wa kúrò. Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tá a wà lò láyé, àwọn èèyàn kan gbọ́dọ̀ máa rẹ́rìn nípa wa. Ẹ má sunkún màmá, ẹ má sunkún. À ń gbójú ọmọ yẹn. Kí lẹ fẹ́ fún ọmọ yìí?
Ìrànlọ́wọ́ mo fẹ́ fún un. Ìrànlọ́wọ́ mo fẹ́ fún un. Bí mo ṣe bí láti ìgbà kékeré nìyí o. Tó sì ń bá tètè ṣe pé kò gbọ́dọ̀ bá gbàdá bàbá yìí pé yọ́ ọmọ tóbi sí ni o. Yọ́ ọmọ tóbi sí ni o. Ilé ṣe má ronú gbogbo ìgbà o. Oúnjẹ tọ̀sán ọ̀bá talẹ́ o, talẹ́ ọ̀bá tààrọ̀ o. Ìmọ̀ Nàìjíríà, dákun mọ́ ṣàánú mi o. Àwọn náà ní mọ̀ ní ọmọ òní fojú sunkún ọmọ o. Kò ní rí wàhálà lórí àwọn èso wọn o. Wàhálà ìdààmú ò ní ṣẹlẹ̀ sí wọn o. Kò ní gbúròó kèrè ìbànújẹ́ lórí wọn. Mọ́ gbà mí, mọ́ ṣàánú mi ni o. Ẹ gbà mí ni, ẹ ṣàánú mi ni. Mo ní ìdìrànlọ́wọ́ yín ni, ẹ ṣàánú ràn mí lọ́wọ́.
Ok, ẹ̀yin lẹni wọ́n ní kẹ́ mú 500,000 wá ní hospital.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ dúró bẹ́yẹn, mò ń bọ̀. Mo tún repeat ẹ̀, ìgbà tí a fẹ́ lò láyé kò pẹ́.
Èmi àti yín máa pẹ́ láyé.
Àmín Jésù.
Bó tilẹ̀ òkà pẹ́ tó, ìgbà wa ò pẹ́ náà. Ẹ ráwọn èèyàn kan tí wọ́n ti kú, èèyàn gan rò pé à ní ẹ bá jọ ṣe báyìí lẹ bá bó ló wá ṣe sáré lọ bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀, àwọn tó yí mi ká, ọ̀pọ̀lọpọ̀ wọn á sọ díẹ̀ níwọ̀nba ìgbà tí àwọn ó lò láyé, níwọ̀nba ìgbà ọdún púpọ̀ tí Ọlọ́run fún wa, tó jẹ́ pé lójú Ọlọ́run kékeré ni. Kò sí ní tá a fi ìgbà yẹn ṣe nínú ayé ju kí ọmọlàkejì wa kó rẹ́rìn lọ, kí ọmọlàkejì wa kó dunnú, kí ọmọlàkejì wa kó ní ayọ̀ ọkàn. Àǹtí Ìlọrin náà ti wá, kí lorúkọ yín?
Táíwò lórúkọ mi.
Ẹ́?
Táíwò lórúkọ mi.
Kẹ́hìndé yín dà?
Ó wà ní ọ̀rọ̀.
Òun náà wà ń lọrin. Ṣé bó náà ṣe rí ni?
Rárá sà.
Kí ló ṣẹ̀yìn lẹ́sẹ̀? Ṣé bá ṣe bí yín ni?
Rárá sà.
Ẹ́?
Wọ́n bí mi bẹ́ẹ̀ sà. Mo gbọ́ nínú sítórì pé gbà tí mo ń pé ọdún 2.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ rìn lọ bẹ̀ẹ́ náà, kẹrin padà. Ah, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń rìn ní? Ah, ẹ padà, ẹ padà, ẹ wá jókòó, ẹ wá jókòó. Ẹlẹ́gbọ́ nínú sítórì.
Pé gbà tí mo
Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀.
Accident yẹn ṣẹlẹ̀ sí mi.
Pé pàtẹ pé
Tí mo pé bí ọmọ ọdún 2 lọ. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi pé mo ti ń rìn dáadáa, pé mo kàn fẹ́ ra nǹkan ta lọ́jọ́ yẹn ni afẹ́fẹ́ yẹn kàn fẹ́ wá tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ sí mi tó.
Ọdún mélòó lẹ wà ń gbà yẹn?
Wọ́n ní nínú ìtàn, torí mi tí gbójú, wọ́n ní mò ń lọ bí ọmọ ọdún 2 ń gbà yẹn.
Ẹ wá fẹ́ lọ ra, ẹ fẹ́ lọ wọ́n rán, ẹ fẹ́ lọ ra nǹkan.
Ẹ wọ́n ní láàárọ̀ ọjọ́ yẹn, mọ́mì mi sọ pé ìkejì mi ní òtètè rìn. Wọ́n wá ní mo wá gbé abọ́ pé mo fẹ́ lọ ro oúnjẹ fún àwọn méjèèjì níta. Ipe ìgbé mi làwọn kàn ń gbọ́ pé ẹ wá gbé mi, ẹ wá gbé mi.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí.
Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ìgbà táwọn ṣe gbé mi pé mi tẹ̀ lè jókòó, mi lè ṣe nǹkan kan mọ́.
Láti ìgbà yẹn títí di àkókò yìí.
Bẹ́ẹ̀ni sá, láti padà títí àkókò yìí láti kọ́ká láti gbé mi káàkiri. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run gbèsè èdè, mo padà lè jókòó débi pé mo tún lè máa mọ rákò bí mo ṣe rákò títí di bí mo ṣe ń sọ yìí.
Tẹ́lẹ̀ ẹ̀ tí ẹ̀ lè jókòó?
Wọ́n ní mi lè jókòó mọ́.
Ẹ̀ lè jókòó mọ́.
Wọ́n ní mi lè jókòó mọ́, báwọn máa tẹ́ mi sọ́wọ́ bíi pé àwọn ṣẹ̀ṣẹ̀ bí ọmọ ni. Pé ọjọ́ kan ni mo wá dìde pé kí wọ́n jókòó sí mi lẹ́yìn bíi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé ọmọ tuntun jókòó. Wípé ìgbà tó ti yá, àwọn wá ní kí n má máa jókòó báyẹn, pé kí n tiraka, pé kí n máa rákò kó má dàbí pé bóyá màá máa wà lójú kan náà. Bí Ọlọ́run ṣàṣegbàkóso di pé bóyá mo lè máa tiraka àti máa mú díẹ̀ díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n títí bí bá ṣe ń sọ yìí, ibi tọ́lọ́run bá ṣẹ́ dé nìyẹn.
Ah. Mọ́mì yẹn ń kọ́?
Mọ́mì mi wà.
Ṣé ẹjọ́ wa náà ni?
Bẹ́ẹ̀ ni, àjọ wa ni. Ọjọ́ tàbí ẹjọ́ ń bọ̀. Torí ẹ̀mí ni mo máa wo program yẹn tí mo rí bí àwọn ọmọ Nàìjíríà tí máa rán yàn lọ́wọ́ nípasẹ̀ bàbá wa bí. Tí mo wá lọ sọ fún ọ pé tèmi náà bá dé nígbà ẹ̀kọ́, Ọlọ́run náà aṣọ àbí èmi náà àti àkọ́kọ́ sọ mi náà. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àṣàpadà géètì bíbá iná ní tòjòtòjò lọ́jọ́ náà. Àmọ́ àwọn ò lè dúró torí pé wọ́n ní àgbàlagbà alẹ́ náà ṣe bí mi sí ṣe padà lọ.
Ok, wọ́n lágbàlagbà ńlé nílọrin, wọ́n wá padà. Ṣé Ìlọrin lẹ́yìn ń gbé?
Ẹ Ìlọrin lèmi dá gbé tèmi, àwọn ń gbé ìlú wa.
Ẹ tọ́mọ ọdún mélòó báyìí?
Máa ti tó 30 years.
30 years.
Bẹ́ẹ̀ sì.
Ṣé ẹ bímọ rí àbẹ má rí rí?
Mi ò tí ì máa rí.
Ẹ?
Mi ò má rí, bẹ́ẹ̀ mi ò bímọ rí.
Ẹ má rí, ẹ bímọ rí. Ṣé ẹ kọ́ṣẹ́ kankan?
Mo kọ́ṣẹ́.
Irú iṣẹ́ wo lẹ kọ́?
Mo kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń ṣe bàtà àti báàgì. Tọ́lọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ láti mọ iṣẹ́ náà dáadáa. Nítorí pé tó wù mí láti kọ́ nù nígbà tí wọ́n béèrè pé kí ni mo fẹ́ kọ́ ńgbà yẹn. Mo kọ́ṣẹ́ yẹn, mo dẹ̀ mọ̀.
Ẹ kọ́ṣẹ́ bàtà àti báàgì?
Bẹ́ẹ̀ ni sà.
Bàtà àti báàgì. Ok, irú bàtà wo, irú báàgì wo?
Irú àwọn bàtà bíi eré ìtẹ̀wọ̀ sẹ́sẹ̀ yìí.
Irú eléyìí?
Bẹ́ẹ̀ ni, tọkùnrin àti tóbìnrin. Mo kọ́ bí wọ́n lè ṣe ṣú.
Ẹ lè ṣe bàtà báyìí?
Bẹ́ẹ̀ ni sà, báàgì tí mo gbé wá yìí, èmi mo ṣe. Mo máa ń ṣe different different school bag, àwọn fashion bag oríṣiríṣi ni mo máa ń ṣe.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni sà, gbogbo ẹ̀ wà lórí fóònù bí mo ṣe ń ṣiṣẹ́ gan, ó wà lórí fóònù.
Ẹ já wo díẹ̀ mbẹ fún yín náà. So lovers all over the world, ojú ò ní tì yín.
Àmín Jésù.
Bá a bá ṣe lè fi ìgbà ayé wa pa àwọn èèyàn yìí lẹ́rìn-ín, àánú ọmọ yìí tiẹ̀ ṣe mí gan. Nǹkan ọmọ yìí ló kúndùn tí mo fi ní kí wọ́n máa bọ̀.
Torí mo fẹ́ sọ tó láti ṣe kan ní oṣù yìí, mo fẹ́ sọ ìkú di next month. Nígbà tí mo wá rí ọmọ yìí, ọmọ kékeré yìí, àánú ẹ̀ ṣe mí. I felt so much pity for this little boy. Mo ṣe ní ká máa bọ̀. Wọ́n fẹ́ ṣe operation fọmọ yìí pẹ̀lú ₦500,000. Ẹgbẹ́ sí nǹkan, ẹgbẹ́ sí iṣẹ́ tó ń ṣe. Ṣẹ́yìn lẹ́ ṣiṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Kò ṣe ojú yín náà.
Ẹ àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi ló bá mi gbé kámẹ́rà dání.
Ẹ gbé kámẹ́rà yẹn sí ibi ẹ̀gbẹ́ ojú yín báyìí sódà á lè gbójú yín mọ̀.
Eléyìí tó sójú mi náà wà ní.
Kí lẹ fi ń ràn yẹn?
Ẹ mẹ́ṣíìnì tí àwọn àbókí tó máa ń pè ní èjìká ní ṣọ́ọ̀bù yẹn, òun ni mò ń lò tí mo máa ń fọwọ́ ròlù ẹ̀ báyìí.
Ok, ẹ gbé sẹ́yìn tó bá ṣojú yín náà ká lè wò ó. Ẹ bá ń gbójú ọmọ yìí.
Oluwasanolafusi 428 +218.
Náà ẹ
Ẹnìkan láwọn mọ́.
Ok, ẹnìkan ló mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́lẹ̀ mọ̀ wọn, yóò dáa fún yín o. Ẹ wá lè máa pè wọlé bẹ́ẹ̀ yẹn sórí nọ́mbà tó wà pinned, 07054900751. Àti ọmọ kékeré yìí àti àǹtí yìí ni a fẹ́ràn lọ́wọ́ fún. Ẹ rí ni ẹ rí kíní ẹ. Ok, ẹ̀yin náà máa ya fọ́tò gan.
Àwọn iṣẹ́ tí mò ń ṣe náà
So àtọmọ kí ló ẹ forúkọ ọmọ yìí? Tóbìnrin náà lọkùnrin? Obìnrin ni. Kí lẹ forúkọ ẹ? Rọ̀kíbát. Rọ̀kíbát Olúwakẹ́mi lórúkọ ọmọ yìí. Ọkùnrin mú tiẹ̀ wá ń pè tẹ́lẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé láti dá sí ohun tó ń ṣẹlẹ̀ ń bí ní ọ̀sán yìí, ẹ fẹ́ pè wọlé láti níbi ràn wọ́n lọ́wọ́. Ọmọ yìí, wọ́n fẹ́ gbé lọ hospital pẹ̀lú 500,000. Àǹtí, kí wọ́n wá lè fẹ́ ṣe pẹ̀lú condition yìí? Kí làwọn tẹ àárọ̀ tí mo rí pé nílò wheelchair. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ mo nílò wheelchair torí bí mo ṣe ń rìn náà ni mo ṣe ń rìn, kò dẹ̀ kò rọrùn fún mi.
Ẹ nílò wheelchair.
Bẹ́ẹ̀ ni sà.
Number one, ẹ nílò wheelchair. Number two ńkọ́?
Iṣẹ́ tí mò ń ṣe, mo nílò industrial machine oníná, torí lẹ́yìn tí mò ń lò pẹ̀lú ọwọ́ tí mo fi ṣiṣẹ́ yẹn náà tí mo fi ń wà agbára káká mo fi ṣiṣẹ́ yẹn tó jẹ́ pé ó máa di wàhálà sí mi lára tí màá lọ máa treat ara mi ńgbà mí. Mo nílò engine, generator, àwọn nǹkan tó lè mú kíṣẹ́ mi kó wà easy, mo nílò rẹ̀ sí.
Ok, ẹ nílò wheelchair.
Bẹ́ẹ̀ ni sà.
Two, ẹ nílò industrial machine.
Machine oníná.
Machine oníná àti generator, ó tán.
Àti engine.
Àti engine.
Pẹ̀lú owó tí màá fi establish iṣẹ́ mi náà, torí pé tí mo bá ní gbogbo nǹkan yìí, mo ní ìdòwò tí màá fi ṣe táwọn yóò.
Téèyàn bá máa ra wheelchair báyìí, ló ń wheelchair báyà 150 tó bá pọ̀ jù nìyẹn.
100 sókè.
Tó bá tí wheelchair bá pọ̀ jù ní 150. Ọmọ yìí nílò 500,000 láti lọ fi ṣe operation ojú ẹ̀. Two, àǹtí yìí òun nílò ìrànlọ́wọ́ láti kọ́kọ́ ra wheelchair. Wọ́dà. Ok, ọlọ́run lélẹ̀ sẹ́yìn lẹ́ni machine yìí.
Bẹ́ẹ̀ sí ọ̀lọ́wọ́ tí mo nílò.
Ok, machine lọ́wọ́ lélẹ̀. Ẹ wá nílò ìdọ́, ẹ máa ń gbé sórí tébù, ẹ máa ń fi ọwọ́ wá torí pé kò sí kò sí ẹsẹ̀, kò sẹ́yìn tẹ́ fi wá.
Agbára tí mo
Ok, ẹ gbà. Ẹ wá nílò industrial machine. Tó bá ra wheelchair ẹ ní 150, ẹ èló wọ́n ń ta industrial machine yẹn?
Ó tó 270.
Ó tó àbíyẹ tó ń ta?
Èyí tó kéré jù bẹ́ẹ̀ ní 270, 400 wà.
Ok, industrial machine yẹn, ẹyọ kan ẹ 270, 260, 265 and 270. Industrial machine 270. Ó máa ra wheelchair 150. Ẹ ṣí wheelchair pọ̀ mọ́ industrial machine.
That's 420.
That's 420,000. Generator tó irú generator wọlé fẹ́ràn kékeré àbí?
Náà tó lè gbé industrial.
Tó lè gbé, èlò náà tà yẹn?
120 lèyí tí mo
120 lè tẹ́ ẹ ná tẹ́ fẹ́ rà, ẹ ti ná. Are you sure? Generator tó máa gbé industrial machine 120, ó jẹ́ lò.
Ó jẹ́ 540. Engine yẹn wá ń kọ́ ìlú náà engine.
Ẹ́ńjìn yẹn tó 50, eléyìí tí mo fẹ́ rà sí.
Engine, kí ló ń jẹ́ engine yẹn náà?
Filing machine. Àwa ní oríṣiríṣi, a ní fọ́, a ní.
Ẹ bá ń gbé sọ́dọ̀ wọn, kí lẹ́lẹ́ ní?
A ní oríṣiríṣi filing machine. A ní tuntun, a dẹ̀ tún ní tòkunbọ̀ náà. So bó bá ṣe tóbi sí, bẹ́ẹ̀ ni owó rẹ̀. Bó bá ṣe tóbi sí ní iṣẹ́ ẹ̀ ṣe máa dúró sí, tó sì máa jẹ́ kí iṣẹ́ neat.
Ok, so ẹ wá nílò filing machine, èló lẹ pé?
50,000.
50,000. Ẹ bá mú 50,000 yẹn mọ́ owó tán ṣe ń kọ́.
590.
Ó jẹ́ 590. Káyà sọ pé wọ́n nílò 600. Ẹ wá lẹ wá nílò nǹkan kan.
Owó ni tí màá fi ṣe ọjà sí ṣọ́ọ̀bù tí àwọn èèyàn fi mọ ibi tí èmi náà ń lè
Tẹ́ fi ṣọjà sí ṣọ́ọ̀bù. Ó dáa, bọ́lọ̀ ń bá tiẹ̀ wá tiẹ̀ kọ́ ṣe 600 iná gbàngbé síbí. Bọ́lọ̀ ń bá ṣe 500 fún ọmọ yìí tó lọ ṣojú ẹ̀, tó lọ ṣe kínní àárín ojú ẹ̀, tó lọ wá ṣe 600 fẹ́yìn náà tí ẹ ra, ẹ má bá ń kà ó, tẹ́ ẹ ra wheelchair ẹ̀ẹ́, tẹ́ ẹ ra industrial machine, tẹ́ ẹ ra generator, tẹ́ ẹ dẹ̀ ra filing machine, ṣé ìgbé ayé òde kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ báwọn ni?
Generator. Àkódà ó bẹ̀rẹ̀ dáadáa.
Ẹ̀ mi gbọ́.
Ìgbé ayé bẹ̀rẹ̀ dáadáa, kódà ó tún rọrùn dáadáa ju tàtẹ̀yìnwá lọ.
Tẹ́ ẹ̀ ní dẹ́ntọ́ ẹ̀sẹ̀ ń ra mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Ó máa rọrùn gan ni torí wàhálà yẹn pọ̀. Kódà wàhálà yẹn pọ̀ gan ní bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, kò easy. Ọlọ́run jẹ́ kó easy.
Àmín, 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 àmín. Ọ̀rọ̀ ni a gbọ́ yìí. For now, bó ti wájú pé àǹtí yóò tún padà nílò ìrànlọ́wọ́ pé láti tún ra ọjà dead shop, ó lóun nílò wheelchair. Wheelchair tó ṣiṣẹ́, at least èèyàn ró ní 150,000. Ìyẹn wheelchair tó ṣe. Industrial machine, 270,000. Filing machine, 50,000. Ó tún kù kí nìkan, generator, 120. Gbogbo ohun tó ṣì yìí, ó jẹ́ 590. Ká sọ pé 600. Ọmọ kékeré yìí, òun máa nílò 500,000 láti lọ fi ṣe operation n tó yọ sí níwájú orí. Èmi ò mọ n tó yọ sí níwájú orí. Kí náà forúkọ kí ni? Kẹlọ ẹgbọ́n kẹlọ pé kẹlọ kẹlọ ni. Tó bá wo àwọn méjèèjì yìí, kí wọ́n tiẹ̀ lè rẹ́rìn-ín nínú ìgbà ayé yìí, kí ayọ̀ lè padà sọ́kàn wọn, àwọn méjèèjì wọ́n nílò 1.1 million. Wọ́n nílò 1,100,000. 1 million. Èmi náà ṣe nǹkan kan bẹ̀. Tó bá jẹ́ pé tó wáyé pé owó tèmi náà lè jọba lórí bí mo ṣe jókòó lọ́sàn-án yìí, lápẹ́ tí mo lè mú nínú owó pé yá bọ́ọ̀bì ìwọ owó yìí, wọ́n ń náwó ni, wọ́n ìkówó pamọ́, àkówó lọ sọ́run. Mo gbàdúrà, ọ̀nà máa là fún yín.
Àmín Jésù.
Mo bá wọn ké sí gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ Àgbàlá Gabriel pátá pé kájọ dìde sí àwọn obìnrin yìí, kí ìyá yìí kó gbé ọmọ ẹ̀ kó lọ treat ọmọ yìí. Kí ni yóò gbọ́dọ̀ mọ fẹ́ sí i? Ta ló mọ orú tó mọ báyìí fẹ́ jẹ́ lọ́la? Ta ló mọ̀rìn àjò lọ́la? Kírú àǹtí yìí tí wọ́n bí ní arọ, wọ́n bí òun ní arọ o, wọ́n bí ní arọ o, ẹ́n ó kàn déédéé ṣẹlẹ̀ sí lójijì ni. Ẹ wá wo orú ẹ̀ báyìí, ọmọ 30 years, ó lóun ti ẹ̀gbọ́n tán ń pè lọ́kọ rí, ó lóun ti ẹ̀gbọ́n tán ń pè lọ́kọ àbí ẹ̀ ọmọ. Ó wá try, mo wá láìpẹ́, ó wá lọ kọ́ṣẹ́. Olóò kọ́ṣẹ́ kí ni? Bàtà àti báàgì. Irú àwọn bàtà báyìí nọrú báàgì yẹn, irú àwọn bàtà báyìí ló ń ṣe. Ó dẹ̀ lọ ṣọ́ọ̀bù ibi ṣọ́ọ̀bù mi náà ṣe wá. Ó dẹ̀ lóun ń ṣerú báàgì báyìí. Ẹ já kí Ọlọ́run láyé obìnrin yìí. Ẹ jẹ́ gbé kínní ẹ̀ sọ̀hún. Ẹ já kí Ọlọ́run láyé obìnrin yìí pé ó tiẹ̀ pé arọ tiẹ̀ ò jókòó lẹ́gbẹ̀ẹ́ títì máa tọrọ fáin bara, pé ó tiẹ̀ mú nǹkan kan ní ṣíṣe, ó tiẹ̀ bẹ̀rẹ̀ nǹkan kan. Let's encourage her, let's encourage her. Bírú rẹ̀ bí ẹ ẹ ẹ bí ròònù bá pọ̀ fún rẹ̀ bó ṣe wà yìí, ó lè ronú tó ní ẹ wò jẹ́ lọ para mi jàre. Wọ́n para rẹ̀ o, wọ́n sunkún o, àánú máa dìde. Ní tẹ́ wá fẹ́ káwọn èèyàn ṣe ní táwọn méjèèjì ní for now, 1.1 million. Obìnrin nílò 500, obìnrin nílò 600. Eléyìí fún operation. Àǹtí yìí fún padà sí Ìlọrin, kó establishment gẹ́gẹ́ bí ipò tó wà. Abẹ́ẹ̀dẹ̀rí ó ń fi ẹsẹ̀ yẹn rá gbàngbé, ẹsẹ̀ yẹn ti ń jẹ, ẹsẹ̀ yìí ló fi ń rá, ẹsẹ̀ méjèèjì ló fi ń rá. Ẹ bá ń ṣàánú wọn, ẹ bá ń ràn wọ́n lọ́wọ́. Mo dẹ̀ gbàdúrà, àwa náà máa rí àánú gbà. Ẹ máa bá mi wo comment bẹ́ẹ̀ yẹn, máa mi wo.
5,000.
Ẹ 5,000.
Ẹ ti rí, ẹ máa dúpẹ́ tẹ wá ní kán ràn yín lọ́wọ́. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ yín báyìí.
Ẹ̀yin ọmọ tí yóò ní rí ìpọ́njú, ọmọ tí yóò ní bọ́ sí wàhálà o.
Ẹjọ́ sọ̀rọ̀.
Ọmọ tí yóò ní bọ́ sí wàhálà, ọmọ tí yóò ní rí ìpọ́njú o. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí yìí kò ní ṣẹlẹ̀ sí kankan nínú àwọn ọmọ yìí o. Torí pé mi ò ti ẹ̀rọ pé kí n jí kí n bá àbíbá àwọn méjì lọ́jọ́ wáyé lọ́jọ́ kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ọlọ́run tó kú kẹ́mi mi sí wá sí bí kan tó fẹ́ fàyè mi dá lára. Mo bẹ̀ yín kẹrẹ̀ mi lákẹ́yìn náà lè dìde. Kẹ́mi náà lè jẹ́ yẹ kí lè fẹ́ pẹ́pẹ́. Kí lè báwo jẹ kẹ́mi náà tó jẹ. Mo sọ fún Ọlọ́run tí kí ní tẹ̀ tí mú owó kò ní sẹ́ẹ̀bì dẹ̀. Gbogbo iṣẹ́ tí dídé tẹ̀ tí ràn wọ́n lọ́wọ́ nínú Àgbàlá Gabriel yìí.
Àmín.
Àpò yá máa pọ̀ sí i. Ọwọ́ yóò ní kẹtàlá pé onímọ̀ ìpọ́njú ẹgbẹ́ rẹ̀ mi náà lọ́wọ́. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi kẹ́mi náà lè dèèyàn tí ó máa fún yàn lọ́jọ́ ọ̀la.
Mọ́lẹ̀ lọ kó bọ̀.
Ẹ ṣé, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Mọ́lẹ̀ lọ lọ síwájú kó bọ̀.
Ẹ ṣé, ẹ ṣàánú Mo nílò ìrànlọ́wọ́ yìí o, mo nílò ìrànlọ́wọ́ yìí o, bọ́lá lè ràn yín, ó lè ràn yín lọ́wọ́ láti Mo mọ̀ bọ́lá lè lò yín fún mi, bọ́lá lò yín fún mi, bọ́lá ṣe ń lò yín fáwọn èèyàn.
Bó ṣe rí ni o. Máa ń gbé ẹsẹ̀ yẹn, máa ń gbé ẹsẹ̀ yẹn.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi o, èmi náà fẹ́ jẹ́
Ẹnìkan fún 10,000.
15,000.
15,000.
Èmi náà fẹ́ jẹ́ èèyàn, èmi náà fẹ́ jẹ́ ní tí wọ́n bá tọrọ kiri ni mo ṣe tiraka láti kọ́ṣẹ́. Méjì tí mo lọ rọ̀ mí lọ́rùn, ṣùgbọ́n mo sáà gbìyànjú pé tí bá dẹ́jọ́ kan máa jánà. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ o, mo fẹ́ kẹ́ ẹ ṣàánú mi o.
Mo ti gbìyànjú, mo ti kọ́ṣẹ́ o. Báàgì àti bàtà ni mo kọ́.
Mo gbìyànjú, mo kọ́ṣẹ́ àwọn ọmọ bó ṣe ṣe báàgì, mo bó ṣe ń ṣe bàtà.
Irú báàgì wo tí mò ń ṣe rèé?
Báàgì pàtí tẹ́ gbé wá tí mi ò lè ṣe. Èmi mo ṣe báàgì tó wà ńlẹ̀ yìí. Mo mọ̀ pé ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ọlọ́run gbé ìrànlọ́wọ́ dídé fẹ́yìn náà, ọmọ tí ní ọ̀bà láàánú pàdé.
Jẹ́ bí wọ́n pẹ́sẹ̀ kan wá ju gbèsè bí. Tẹ́ tán bá rìn lọ́wọ́ tán tó wá ra industrial machine, ẹ́ tó ra filing machine, ẹ sọ̀rọ̀, ó bá ra generator. Táwọn tó wà lọ́nláìn bá pè é pé àwọn fẹ́ kó báwọn ṣe bàtà àti báàgì, ìjà ò ní disappoint. Ìjọba wọn ṣe because tó báàgì yẹn wá, irú báàgì tó ṣe rè, ẹ̀yin àǹtí sísí wọn pẹ̀lú tẹ́ ẹ máa ń fẹ́ rè sísí mi lẹ́kọ̀ọ́. How are you rẹ? Èmi ní mọ́mí ok, ibi náà ń pọ̀ síwájú. Mọ́mí rọ̀fíà, mo ti ń lo òde o. Mọ́mí rọ̀fíà, ẹ bá mi ń patí o. Mo mọ̀ pé irú nǹkan báyìí lẹ máa ń nílò. Tí wọ́n bá wá nílò irú nǹkan báyìí, ṣé wà lè bá wọn ṣe?
Mi ò ní disappoint ibùdó ìlú tí mo ṣe. Àwọn èèyàn ọ̀dà tí mo bá wọn send ẹ̀, mi ò ní disappoint yín. Tẹ bá pè lọ́wọ́ mi pé kí n bá yín ṣe, ó ti ní bọ́tà bí tẹ máa tí mo máa ti sẹ́yìn sẹ́yìn tí tẹ máa ti sẹ́yìn náà máa ti láìkẹ́ tó jẹ́ pé máa bá yín ṣe, mi ò ní disappoint. Ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run ará ẹ̀yìn náà lọ́wọ́, Ọlọ́run adúró tì yín, ọmọ yín ò ní kàgbá kó owó ní kó sínú ìṣòro.
Wájú kù ẹ̀. Wheelchair ló nílò, ẹ wo, ó nílò wheelchair, ó nílò wheelchair. Ó ti wá kọ́ṣẹ́ pẹ̀lú bó ṣe wà yìí, jókòó pẹ̀lú condition ẹ̀ jẹ́ ń dìde. Ó ti kọ́ṣẹ́ pẹ̀lú condition tó wà yìí. With her condition, she has you know, she has learned like her work. Wọ́n ti kọ́ṣẹ́ kan, àdòdùpẹ́ lọ́wọ́ lọ. Èèyàn ó rèé o, ẹ̀yin ọmọbìnrin mi tí ò sí tó ṣe yín, kò sí tó ṣe yín, ẹgbẹ́gbà ìranù. Èèyàn rèé, arọ Ọlọ́run dáńjì kéèyàn má pè lárọ. Èèyàn rèé, ẹnìkan fún five, ẹnìkan fún three. Èèyàn rèé.
23,000.
Ẹ́ Èèyàn rèé, ẹwu ẹsẹ̀ síbẹ̀, ó lọ kọ́ṣẹ́ pé ìní tọrọ báárà.
23,000.
Kí ni condition tí ò ní mú kó o ṣiṣẹ́? Go and work. Èèyàn rèé o, ẹsẹ̀ rèé, kò fẹsẹ̀ yẹn rìn, síbẹ̀ ó kọ́ṣẹ́. Ó ti fi fọ́tò hàn wá àwọn ibi tó ti ń ṣiṣẹ́. Ó rèé o, ó dẹ̀ nílò ìrànlọ́wọ́. Ẹnìkan fún wọn ní ₦10,000.
33,000.
Ẹnìkan fún wọn 3,000. Ó yẹ gbójú ọmọ yìí, ó yẹ ọmọ yìí ló kàn. Mọ̀mọ́, ó yẹ yìí náà, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Orí ọdún.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ jẹ́ ràn mí lọ́wọ́ lórí ọmọ mi yìí o. Ẹ̀yin ló ní ìdààmú, ẹ̀ ní fojú sí àwọn èso yín, ẹ̀ ní rí dààmú lórí wọn, ẹ̀ ní fòrò ogun àjáde wọlé òní ṣẹlẹ̀ sí yín o. Gbogbo òbí èso yín wà, ẹ̀ ní mọ sàárè lórí wọn o. Ẹ ṣàánú mi lórí ọmọ yìí o. Ọmọ yìí ni mo ní ìdìrànlọ́wọ́ lé lórí, ẹ ṣàánú mi. Gbogbo abiyamọ ayé, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ló ní rí fòrò, ẹ̀ ní rí dààmú o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Ẹ ṣàánú mi lórí ọmọ yìí o.
Wọ́n ti pin account ẹgbẹ́ sókè. Wọ́n ti pin account síbẹ̀. Account foundation ò tí ì máa wọ̀nyẹn wá lára. So a fẹ́ make sure pa monitor tó ń wọlé fún wọn bíbá yìí, ká dẹ̀ showcase ẹ̀ fún gbogbo ayé. Then ibi náà, mo gbọ́ Ọlọ́run gbọ́ pé nǹkan fẹ́ tán béèrè yóò pè é nfa ká tó kúrò níbí. Mo gbọ́ Ọlọ́run gbọ́ so that inú wọn á lè dùn kúrò níbí lọ sílé. Mo gbọ́ Ọlọ́run gbọ́, by believe God. Ẹ mo gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ máa bá wọn yẹn sọ. Ẹ jókòó àǹtí, ẹ jókòó àǹtí. Ẹ má bá mi wo comment tó ń lọ ńbẹ̀ yẹn. Ẹ já máa wo donation àwọn èèyàn.
Ẹ̀yin tẹ́ fẹ́ pò wọlé, kò sì wọlé sórí nọ́mbà yẹn, 07054900751. You can call in to speak with them. You can call in. Ẹ̀yin tẹ́ bá lẹ́nu lò nọ́mbà àǹtí yìí pé ẹ fẹ́ máa gbéṣẹ́ báàgì àti bàtà fún ẹ jọ̀ọ́, ẹ bá ń gba nọ́mbà ẹ̀ kó tó bá yà wà nípa pé nọ́mbà wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ máa gbéṣẹ́ báàgì àti bàtà fún ẹ bá ń rẹ̀ lẹ́kún, ẹ bá ń rẹ̀ lẹ́kún, sorry. Ẹ̀yin tẹ́ fẹ́ máa gbéṣẹ́ báàgì àti bàtà fún ẹ bá ń pè wọ́n so that lẹ́yìn ètò yìí wọ́n á lè máa ríṣẹ́ gbà dáadáa. Ìlọrin náà, ṣé Ìlọrin lẹ́wà àbí Ìbàdàn? Ìlọrin ni wọ́n ń gbé o, Ìlọrin ni wọ́n wà. So God bless you. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ọmọ yẹn ń sunkún. Don't cry, don't cry. Ẹ yọ fáànù yẹn bẹ̀rẹ̀. Ẹ máa wo comment yẹn. Ẹ bá ń pè account number yẹn fún àwọn èèyàn tí wọ́n ń béèrè ẹ̀. Kí làkàǹ number yẹn ti sọ?
010199131 544, GTB Bank, Gabriel Adémọlá Amúsàn ní account number èyí tí ẹ lè fi owó sanwó sí. Ẹ jẹ́ kí n ká tún pè lẹ́ẹ̀kan sí i. Account number tí ẹ lè fowó sanwó sí, ó náà ní 0199131544, GTB, Gabriel Adémọlá Amúsàn olókọ́.
Wow, ẹnìkan fún wọn ní ₦50,000.
83,000.
Ẹnìkan fún wọn ní ₦50,000.
83,000.
Ẹ dúpẹ́, àǹtí.
Ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò.
Ẹ̀yin méjèèjì ni, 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 ẹ̀yin méjèèjì ni.
Ẹ̀ní mọ sàárè wẹ̀ ní fojú sunkún wọn o.
Hello. Hello sir, hello sir.
Ọmọ yóò ní ṣì.
Yes sir. Ah, òun náà la ẹ̀ṣẹ̀ pé kí lẹ sọ sir, kí lẹ lẹ ṣe sir? Yes sir, yes sir, ẹ ṣe sir, òun náà la pè é sìn sir. God bless you. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn náà sàn 50,000 sìn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Iléeṣẹ́ yóò ní jóná bí tẹ́ ti rí owó.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́ gan.
Àgbà náà ò ní wọnú owó.
Àmín, àmín sir. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Amen. Ẹ mo bá yín dúpẹ́ lọ́wọ́ ọlọ́. Ah, ẹ gbà mí. Ẹnìkan náà send ₦50,000. Ah, ó yá, yá, ẹ bá ń ṣe another 50, another 50,000.
133,000.
Ẹ
133,000.
Mi ò gbọ́ yín o.
133,000.
Ọmọ yàrá láàánú ọwọ́ mi.
Ẹ dúpẹ́.
Ọmọ èso yín wà ní gbọ́mọ Ẹ̀ní mọ sàárè wọn, ẹ̀ní fojú sunkún wọn o.
Ẹ dúpẹ́ o.
Ẹ̀ní wàhálà, ẹ̀ní rí dààmú o.
Àmín.
Wọ́n jáde kọ̀ wọ́n yóò ní ṣẹlẹ̀ sí yín o. Iléeṣẹ́ yóò ní jóná o.
Ẹnìkan ti fún ọ ní, tí ma ti ń sọ̀rọ̀ ẹ̀ dákẹ́, ẹnìkan ti fún ọ ní ₦5,000 again.
138,000.
Ẹ́ ₦138,000 lẹ́nu sin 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 sin.
138,000.
Abẹ́ ẹ̀rọ náà ń báyìí. Ẹ dúpẹ́ o, ẹ dúpẹ́ o.
Lórúkọ Jésù, ò ní ṣe lásán o. Bí ẹ ti fi iléeṣẹ́ tí ràn wá lọ́wọ́. Ibi tẹ́ ẹ ti oore ibẹ̀ lóore ti máa jáde sí ibẹ̀ lọ́wọ́ máa dìde sí i o. Ẹ ò ní sàràtà lórúkọ Jésù, ẹ ò ní ṣì rí ibi iṣẹ́ Ọlọ́run ìbùkún
Ẹ mọ rí ní ẹ mọ rí lò. Àti jẹ àti mu yóò ní á o. Wọ́n jáde kọ̀ wọ́n yóò ní ṣẹlẹ̀ sí yín o.
Ọlọ́run tó ń gbé
Ẹ̀ní fojú sunkún ọmọ, ẹ̀ní mọ sàárè ọmọ o.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ̀ní mọ sàárè ìyàwó, ẹ̀ní fojú sunkún ìyàwó, ẹ̀yin náà ní fira yín mọ sàárè ara yín o.
Ẹ rí gbé. Ẹ máa dúpẹ́.
Ẹni ráre o lórúkọ Jésù. Àwọn yóò ní kan ìdánwò tí ó jù wọ́n lọ. Wọ́n ní kó sínú ìṣòro.
Àwọn ìdààmú ò ní ṣẹlẹ̀ sí yín o.
Tí ma ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dalẹ̀. Wọ́n tún fún ọ ní 5,000 again.
143,000.
Ẹ́
143,000.
143,000, 143,000. Ẹ máa dúpẹ́, ẹ yẹ máa bẹ àwọn èèyàn kán wo condition yìí. Obìnrin which àwọn nǹkan tó nílò ní máa sọ bọ́ọ̀lẹ̀ rìn díẹ̀ lọ, àwọn kan ẹsẹ̀ wọlé ni.
Mo nílò wheelchair tí mo lè máa fi.
Wheelchair ló nílò.
Mo ní ìrànlọ́wọ́ yẹn, ṣàánú mi o. Ẹ̀yin ló ní
Ìwọ jókòó náà, tí má ti pè é náà wá sí.
Mo kọ́ jẹ́ bí wọ́n lè ṣe bàtà, mo lè ṣe báàgì, mo lè ṣe tọkùnrin, mo lè ṣe tóbi, mo lè ṣe báàgì pátí, mo lè ṣe ṣù. Ìrànlọ́wọ́ ni mo fẹ́ lórí àwọn kan tí mo máa fi ṣe tó máa rọ̀ mí lọ́rùn. Mo fẹ́ ra generator, mo fẹ́ ra ìgbọ̀nsẹ̀ machine, mo fẹ́ ra ẹ́ńjì tí màá Mo nílò wheelchair tí màá máa gbé kiri tí ó fi rọ̀ mí lọ́rùn, tí ò ní fi nira.
Mo nílò wheelchair tí màá fi.
Bí mo ṣe máa ń rìn káàkiri kò jẹ́ nǹkan tó ń jẹ́ ìdùnnú fún mi, ó máa ń jẹ́ nǹkan ìnira fún
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń rákò ládùúgbò ni?
Bẹ́ẹ̀ ni sà. Bí mo ṣe máa ń rìn lélẹ́yìí, kódà tó bá rí mi báyìí gbogbo
Bí mo ṣe ń rákòrò káàkiri àdúgbò.
Bẹ́ẹ̀ ló ti bí mo ṣe máa rákòrò kiri lélẹ́yìí, fún ìgbà tí mo bá fẹ́ lọ síbi iṣẹ́, bí mo ṣe máa ń lọ Náà lélẹ́yìí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, mo nílò wheelchair, mo nílò owó, mo nílò industrial
Tó bá fẹ́ fóònù ńkọ́, bá fẹ́ fóònù express.
Ọ máa ń dúró fún mi ni.
Bá fẹ́ fóònù express.
Ọ máa ń dúró fún mi ni. Tí máa fẹ́ kúrò, ọ máa dúró fúnra wa láàánú, wọn máa tún ìdè máa dúró fún mi.
Ẹ jókòó. Àbí ẹni tó bá ní wheelchair, ẹni tó bá lè fún wọn ní wheelchair, bóyá ní wheelchair, ẹnìkan fún wọn ní ₦5,196, ₦5,196.
148,000.
Ẹ́?
148,000.
₦148,000. Ó yẹ bẹ̀bẹ̀ fọmọ yìí. Ṣe é fún lọ́yàn ni? Ẹ kọ́kọ́ gbé sójú náà, ẹ bá wọn sọ̀rọ̀.
Ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà yín nílé iṣẹ́ yóò ní ìjóná, ẹni rí wàhálà, ẹni rí fòrò lórí wọn o. Ẹni fojú sunkún àwọn èso yín o. Ẹni rí dààmú jáde kò wọlé òní ṣẹlẹ̀ sí yín o. Ẹ dákun, ẹ ṣàánú mi lórí ọmọ yín, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ lórí wọn, lọ́rọ̀ yín náà lọ́wọ́ o. Iléeṣẹ́ yóò ní ìjóná, ẹni kúrò òkèrè banújẹ́ o. Ẹni fojú sunkún àwọn ọmọ yín o. Ẹni fojú sunkún wọn o. Ẹ ṣàánú mi, ẹni fojú sunkún wọn, ẹni mọ sàárè wọn, ẹ ṣàánú mi o.
Kí ló ń ṣe? Má fọmọ lọ́rùn. Ẹ lọ fún lọ́yàn.
Ẹ ṣe ẹ̀yin olójú àánú, ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ̀ ń ṣàánú èèyàn, tí ènìyàn dìde látara yín. Mo fẹ́ kẹ́rẹ̀ mi náà lọ́wọ́, kémi náà lè dìde látara yín, kémi náà lè jẹ́ èèyàn, kémi náà lè jẹ́ ẹni tí àwọn èèyàn yóò wá sábà, tèmi náà lè ṣe ìrànlọ́wọ́ fún. Mo fẹ́ kẹ́ assist mi lórí àwọn kan tí màá máa lò tí ó fi di ọ̀rùn fún mi, tó jẹ́ wípé ayé mi, èmi náà máa mọ̀ wípé èmi náà wà lára àwọn èèyàn, tó jẹ́ wípé màá ríra mi inú lára mi náà máa máa dùn. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, mo fẹ́ kẹ́ assist mi. Mo rí bí Ọlọ́run ti ń lò yín. Mo fẹ́ kẹ́yọ kẹ́kọ̀ọ́ Ọlọ́run náà kó lò yín, kó lò yín fẹ́mi náà. Bí Ọlọ́run ti lò yín lórí òkè láì ní church àgbàlá bàbá wa gé, mo fẹ́ kọ́ Ọlọ́run kó lò yín fẹ́mi náà. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ o, mo fẹ́ kẹ́ assist mi. Mo mọ̀ yín pé Ọlọ́run alààyè ò ní fi yín sílẹ̀, Ọlọ́run á sì dúró tì yín. Gbogbo bí tẹ́ ẹ ti rówó, àpò yín ò ní bẹ̀. Gbogbo bí tẹ́ ẹ ti rówó, kò ní tán ibi ibẹ̀ yín náà sì ní rí ìṣòro. Mi ò bí mi báyìí o, wọn bí mi báyìí torí wọ́n sọ sórí fún mi. Wọ́n ní kò sí kankan tó ń ṣe mí, pé nínú àwọn méjèèjì gan, pé èmi ni mo kọ́kọ́ rìn, ìpè mi ni mo kọ́kọ́ rìn, pé lọ́jọ́ kan náà nìkan ìṣẹ̀lẹ̀ yìí sì ṣẹlẹ̀. Mo sì mọ̀ pé ibi tọ́lọ́run máa gbé mi dé yóò gbé mi débẹ̀. Mo fẹ́ kẹ́ assist mi, mo fẹ́ kẹ́ support mi o, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ o, mo nílò ìrànlọ́wọ́ yẹn, ṣàánú mi o.
Hello, sir.
Mo nílò ìrànlọ́wọ́ yín o.
Yes sir, yes sir, God bless sir. Èmi ò ní fi ibi san òun máa rádẹ̀ mọ́.
Mi ò ní fibi sọ o, mi ò ní fibi Mi ò ní fibi sọ fún yín o, mi ò kí sábìbí sọ lóore o, mi ò ní fibi sọ fún Ọlọ́run àlàyé náà sì tún ṣoore.
Àbẹ́yìn náà fi ibi sọ Ní táwọn ẹ̀ fẹ́ gbọ́ nìyẹn o. Dárúkọ rẹ, dárúkọ rẹ.
Táyé mi táyé ò ní fibi sọ fún yín o, mi ò ní fibi sọ lóore mi o, mi ò ní fibi sọ lóore mi o. Ẹ ràn mí lọ́wọ́ o, ẹ assist mi o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dìde fẹ́mi náà o, ẹ dìde fẹ́mi náà, ẹ gbárùkù tèmi náà o, kémi náà lè bẹ́gbẹ́ pé kémi náà lè dúró láwùjọ. Ẹ gbárùkù tì mí, ẹ ṣàánú mi, mi ò ní fibi sọ fún yín o. Ọlọ́run á sì bá mi bùkún fún yín o. Ibikíbi tí ẹ ti mú owó kò ní tán bí àpò yín ò ní gbẹ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ rè mí náà lọ́wọ́ o. Mi ò rí báyìí o, bí mo ṣe rí bá bí mo ṣe bí mi kọ́kọ́ kọ́ lélẹ́yìí. Mo sì tiraka wípé sẹ́ẹ̀ mi ò fẹ́ máa gba báyìí, èmi náà fẹ́ dá dúró, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Ṣùgbọ́n ìgbìyànjú mi ò kòkòkò, agbègbè agbára mi ò ká ìgbìyànjú mi. Mo sì mọ̀ pé ẹ̀yin olójú àánú Nàìjíríà lè ràn mí lọ́wọ́. Mo ti wá ké pè ní o, ẹ ṣàánú mi, ẹ dìde fẹ́mi náà o, ẹ dìde fẹ́mi náà. Ọlọ́run gbogbo tó ń ṣe títí yín pátápátá lọ́lọ́run máa ṣe láṣẹ pé o. Àwọn ọmọ yóò ní jí láàárọ̀ kùtùkùtù kí wọ́n kàgbákò o, wọn ò ní ṣìrìn o. Ọlọ́run tó ń pèsè á sì máa pèsè fún ẹ̀yin, a máa bá ẹ̀yin ní pàdé o. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, kẹ́ assist mi o. Mo mọ̀ pé Ọlọ́run àlàyé bá mi gbé yín ga, gbogbo bí tẹ́ tí wọ́n kò ní tán bẹ́ẹ̀ o. Ọlọ́run á sì máa ṣèyanu nínú ayé ẹ̀yin náà o. Ẹ̀yin náà ò ní jí kẹ́ ẹ rí bí o, ẹ ò ní jí kẹ́ ẹ rí bí o. Ọlọ́run á bá mi bùkún fún yín o. Please assist me o, assist me o. Àmì ọjọ́ ta èmi táyé lélẹ́, mi ò ní fífi ṣolóore mi o, mi ò ní fífi sọ fún yín o.
Gbogbo ọmọ Nàìjíríà, ṣàánú mi lórí ọmọ mi bébì tí mo gbé dání yìí ni o. Ẹ̀yin ló ní fojú sunkún ọmọ ẹ̀ ní mọ sàárè ọmọ o. Ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ ní rí fòrò, ẹ̀ ní rí dààmú, àjáde wọlé ò ní ṣẹlẹ̀ sí ilé iṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin náà ò ní jóná, àwọn aya yín ò ní jóná, àwọn ọmọ yín ò ní jóná o. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o. Á fi rí ológo ṣèrè jẹ o. Àní sówò àṣedànù o. Ẹ dákun, ẹ̀ ní fojú sunkún, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Ẹ ní rí fòrò lórí wọn, ẹ ní rí dààmú o. Mo rọ́ bàbá mo yí kọ́ ọ̀tún lóru fún yín. Ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣàánú mi.
Má dààmú lọ́mọ náà. Ah, kí ló dé àǹtí yìí? Ṣé ìwà ní ká ìdàlú ọmọ ni? Ẹ jókòó, sit down, sit down. Ẹ dẹ̀ gbọ́mọ sílẹ̀, ẹ dẹ̀ ṣe tẹ́fẹ́ ṣe. Ẹ má mú dọ̀mọ́ ẹ̀ náà.
Ó yá, sit down, sit down. Àwọn yẹn máa ràn yín lọ́wọ́. Ẹnìkan send owó kan lẹ́mí mọ̀ bóyá fún àwọn tó jókòó ìlú má jẹ́ pé so mo fẹ́ kẹ́ni ó pè náà, mo fẹ́ kẹ́ni ó pè náà, mo fẹ́ kẹ́ni ó pè náà lẹ́pẹ́ tó béèrè àkáǹtì ń sìn ní. Àwọn yẹn máa ràn yín lọ́wọ́, àwọn yẹn máa ràn yín lọ́wọ́, àwọn yẹn máa ràn yín lọ́wọ́. Hello sir. Hello sir. Yes ma. Ẹ̀yin lẹ send owó sìn? Ẹ̀yin lẹ send owó sìn sir, àbí ma? Okay ma, okay ma, okay ma, okay ma. Wọ́n láwọn ti ṣe. Yes ma, yes ma, yes ma, yes ma, yes ma, yes ma. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá ń send owó, please, ẹ lè máa forward the receipt sọ́dọ̀ wa ká lè máa wá sure pé tí wọ́n ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń send owó, please, ẹ jọ̀ọ́, yóò dára fún yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà lórúkọ Jésù.
Àmín
Owó yẹn is about 817,000. So kó máa ní ìwà mọ̀. So tí máa receipt ẹni àbí tẹ́ni ẹ bá pò wọlé. So please, ẹ̀yin tẹ́ bá ń send owó, ẹ jọ̀ọ́, ẹ lè fún receipt. Nọ́mbà tẹ́ máa pè sí, ẹ lè pè sí lóòótọ́ bá ṣe wà níbí náà, 07054900751. So 10,000 kan ti wọlé.
158,000.
5,000 kan náà ti wọlé. Ẹ jókòó yín mọ́mí.
163,000.
Ẹ jókòó yín. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ń send owó, please, pàápàá owó tó bá huge, please send the receipt so that máa lè wà sure pé èyí tó ń ṣẹlẹ̀ lè send ẹ̀ sí. Please, please, ẹ kàn tẹ́ ẹ bá send sí, ẹ kàn lè pè gan, ẹ kàn lè pè ká lè wà sure pé n tẹ́ send fún àwọn tí wọ́n ṣe fún lọ́wọ́ ni. A máa pick ẹbí tí mo jókòó sí, máa ti pick ẹ̀. So God bless you. Ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ máa rí ìrànlọ́wọ́.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ọ̀tá ò ní yọ̀ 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 yín.
Àmín Jésù.
Hello sir. Yes sir. Ẹ ra sir. Ẹ ra sir. Daddy, yes sir. Ẹni má dárúkọ yín sir. Yes, àyìn lè send 50,000 sir. Mo ń bọ̀, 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 mo ń bọ̀. Sir. Ẹni má dárúkọ, mi ì dárúkọ sir. Ẹ̀ ń tọ́ lọ mọ̀ sir. Ah! Ẹ̀mí àwọn wòlíì. Sir, ṣebí àwọn méjèèjì lẹ send owó yẹn sí sir. Ẹ ní sùúrù, wọ́n send, ẹ ní sùúrù, wọ́n ẹ ní sùúrù sẹ́, wọ́n send ₦817,000. 800.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run Adémọ́lá o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹkú ti ṣèyí àdúpẹ́.
Ẹ wá wò kí ni wọ́n nílò. Má jẹ́ ń gbórúkọ wọn, ẹ ń gbé ń bì. Nǹkan send ní.
Ọlọ́run Adémọ́lá.
Ìfẹ́ gbórúkọ.
Ọlọ́run Adémọ́lá. Ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run Adémọ́lá. Ọlọ́run Adémọ́lá. Ọlọ́run Adémọ́lá. Ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Má gbórúkọ wọn, má gbórúkọ wọn.
Ọlọ́run Adémọ́lá. Ọlọ́run Adémọ́lá. Ọlọ́run Adémọ́lá. Ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má gbórúkọ wọn lókè o, ẹ má gbórúkọ wọn lókè o. 817,500. Ẹ dúpẹ́ dáadáa. Wọ́n wá ní ká ẹ máa gbọ́ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́. Wọ́n ní ká ẹ gbàdúrà pé ìwé táwọn fẹ́ gbà ń bẹ̀ yẹn. Pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, pẹ̀lú tó ń sọmọ yín, Ọlọ́run máa gbọ́.
Àmín.
Ẹ fomi ojú yín gbàdúrà fún wọn.
Ìwé tẹ́